Video of naked picture where my daughter was naked and me was naked. So she was touching her vagina.
She was touching her vagina and her continue.
Yes, sir. Then, God.
Be free now.
She was touching her vagina.
ALF Yorùbá TV.
Bọ́n bá ní kò sí tuntun mọ́ lábẹ́ ọ̀run, òótọ́ ọ̀rọ̀ ni. Àyànfẹ́ ń padà bọ̀ láti ṣe àlàyé ẹ̀kúnrẹ́rẹ́ nípa tí ń ṣẹlẹ̀ nínú fọ́nrán tí mo fi wọlé hùn. Àmọ́ ṣáájú àsìkò náà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé kókó inú ìròyìn lákọjọ gbéyẹ̀wò ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀, ẹjá jọ yẹ̀wò náà ṣáájú àlàyé lẹ́kùnrẹ́rẹ́. Àsìkò tá a wà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ìjọba méjì ọ̀tọ̀ọ̀tọ̀ òun là ń lò lọ́wọ́ o. Ìjọba ń ṣe bẹ́ẹ̀ gba owó orí lọ́wọ́ àwọn aráàlú, bẹ́ẹ̀ làwọn báńdíìtì náà ń béèrè fún mílíọ̀nù lọ́nà 50 náírà gẹ́gẹ́ bí owó orí lọ́dọ̀ àwọn olùgbé ìpínlẹ̀ Zamfara. Bí Nnamdi Kanu bá lè kọ̀rọ̀ rẹ̀ jẹ́ nípa bí ó ṣe ń pè fún pípa àwọn ọmọ ogun ilẹ̀ yìí, tó sì náà pè fún ìdásílẹ̀ ilẹ̀ Biafra mọ́, mo fọlọ́run búra, èmi ni màá ṣáájú lẹ́ni tí ó bẹ̀bẹ̀ fún ìtúsílẹ̀ rẹ̀. Sheikh Gumi ló tún ṣe àlàyé ọ̀rọ̀ yìí o. Àwọn iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo ti tẹ àwọn akẹ́kọ̀ọ́ takọtabo kan èyí tí wọ́n fi ipá bá akẹgbẹ́ wọn lájọṣepọ̀ ní ilé ẹ̀kọ́ Adékúnlé Ajásin. Àwọn agbébọn tún ṣe ìkọlù tuntun mìíràn ní ìpínlẹ̀ Kwara, wọ́n sì ṣe bẹ́ẹ̀ jí ènìyàn 11 gbé nígbà tí àsìta ìbọn tó ṣe bẹ́ẹ̀ báyà arúgbó kan. Nípa ti ìtúsílẹ̀ àwọn olùjọ́sìn ní ìpínlẹ̀ Kwara, ìjọba ṣe bẹ́ẹ̀ báwọn báńdíìtì sọ̀rọ̀ nítùbínùbí náà fi tú àwọn ènìyàn náà sílẹ̀ o. Iléeṣẹ́ ààrẹ ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí. Tí bàbá tó ní ìbálòpọ̀ pẹ̀lú àwọn ọmọ bíbí inú rẹ̀ ládìtà ń sọ o, ìyá kan tó rèé tó ní ìbálòpọ̀ abo sí abo pẹ̀lú ọmọ bíbí inú rẹ̀ ní ìpínlẹ̀ Delta. Akóbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní láti mọ darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí, ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti ń ṣe bẹ́ẹ̀ mọ́ròyìn wá lájẹ́ òbalẹ̀. Bó ṣe ń lọ náà là ń bá dọ́gba, ibi náà láti ti dáńtọ́ tá a yà lárọ̀tọ̀ tá à ń tẹsẹ̀ kúkú ọ̀nà tó jì, kì í ṣe torí nǹkan méjì ò ká lè múròyìn náà wá lájà balẹ̀ tó sì sòódó tí ò lẹ́jà bákanú. Fẹ̀ǹtẹ̀jẹ́ olólùfẹ́ wa, mo kí yín, mo kí yín, mo lù yín lọ́gọ̀ọ́ ẹnu pé ẹ kú gbogbo ògbà ikú fẹ́ pàtrótì. Elédùmarè yóò jó nídùúró ní kúlùkù wa. Àyànfẹ́ Elédùmarè tó ló kọ tèmi ò tí ò yí padà. Kókó lẹ ti gbọ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ ló kù tájọ máa pẹ̀kẹ́lù. Àsìkò tá a wà lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́ yìí, ìṣèjọba méjì ló ń lọ lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ò. Bí ìjọba ṣe ń gbowó orí lọ́wọ́ àwọn olùgbé náà ìlú yìí, bẹ́ẹ̀ làwọn báńdíìtì ń béèrè fún mílíọ̀nù lọ́nà 50 náírà gẹ́gẹ́ bí owó orí lọ́dọ̀ àwọn olùgbé ìpínlẹ̀ Zamfara. Ẹni tó jẹ́ olórí àwọn báńdíìtì tó kọ rẹ̀ ń jẹ́ Dansa Diya, ó ní ó ń béèrè fún owó orí lọ́dọ̀ àwọn olùgbé inú ìlú tó pè ní Gama Giwa níjọba ìbílẹ̀ Maradun ní ìpínlẹ̀ Zamfara. Gẹ́gẹ́ bí àwọn olùgbé inú ìlú náà bí wọ́n ṣe fi gbé bọnu tó sì ṣe àlàyé ìnira tí wọ́n ń kojú lọ́wọ́ lásìkò yìí, wọ́n sọ dímọ̀ wípé lásìkò òjò tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ ṣe nǹkan ọ̀gbìn, ó ní olórí àwọn báńdíìtì ọ̀hún Dansa Diya ló wọnú ìlú tó sì ń kó àwọn ọkùnrin tán sangun dáadáa àtàwọn ìyàwó ilé èyí tí wọ́n ṣe bẹ́ẹ̀ léegun láti lè ṣiṣẹ́ oko, tó ń kó wọn lọ sínú oko rẹ̀, èyí tó sì lò wọ́n fún bíi lébìrà láti fi ṣiṣẹ́ oko. Ó ní àwọn nígbàgbọ́ wípé ó ṣeé ṣe kí ó ti dẹ́kun gbogbo irú ìwà yìí látàrí bó ṣe ti ń kó èrè oko èyí tí àwọn bá ṣiṣẹ́ rẹ̀. Wọn ló yà àwọn lẹ́nu báyìí o, bó tún ṣe wọnú ìlú wa tó sì béèrè fún mílíọ̀nù lọ́nà 50 náírà gẹ́gẹ́ bí owó orí táwọn yóò tún san fún un lẹ́yìn tí ó fún àwọn ní kọ́bọ̀ lórí báwọn ṣe ṣe wàhálà lórí èrè oko rẹ̀ èyí tó rí ko. Fún ìdí èyí, wọ́n ní àwọn ọ̀lẹ́nì kankan táwọn tún lè fọ̀rọ̀ lọ àbí táwọn lè ké sí ju Elédùmarè lọ, torí pé ó ti fojú hàn pé ìjọba ní ìpínlẹ̀ Zamfara ń ò ṣetán láti ràn àwọn lọ́wọ́ lórí ìkọlùkọgbà àwọn oníṣẹ́ láabi yìí àti bó ṣe ń ṣe bẹ́ẹ̀ làlẹ́ àwọn lọ́wọ́ nínú ìlú. Ẹ̀ sì rántí wípé amúròyìn náà wà níbi ọjọ́ mélòó kan níbi tí olórí àwọn agbésùmọ̀mí náà Mustapha Babaro tó náà ti làlẹ́ àwọn olùgbé inú ìjọba ìbílẹ̀ Kankara, tó ti làlẹ́ wọn lọ́wọ́ wípé kálọ̀rì tọ́jú mílíọ̀nù lọ́nà 50 náírà gẹ́gẹ́ bí owó orí táwọn náà san kan lè ní ìgbáyé àlàáfíà. Gbogbo èyí ló mú kí ọ̀rọ̀ náà kó sọ̀wọ́n olùgbé ìpínlẹ̀ Katsina àti ìpínlẹ̀ Zamfara lápapọ̀. Bí Nnamdi Kanu bá lè kó ọ̀rọ̀ rẹ̀ jẹ nípa ìpè tó ń pè láti pa àwọn ọmọ ogun ilẹ̀ yìí àti bó ṣe ń pè fún ìdásílẹ̀ ilẹ̀ Biafra, tó sì fẹ́ kí àlàáfíà kó jọba, mo fọlọ́run búra, èmi ní ìṣáájú lẹ́ni tí ó bá bẹ̀bẹ̀ fún ìtúsílẹ̀ rẹ̀. Sheikh Gumi ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí o.
Gbajúmọ̀ àáfàá nílẹ̀ Àríwá, Sheikh Ahmadu Gumi, ló máa tún ṣe àlàyé ọ̀rọ̀ yìí lásìkò tán ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ lójú mọ́mọ́wòrán Channel Television, níbi tó ti sọ mímọ̀ wípé sẹ́ẹ̀rí lórí ọ̀rọ̀ Nnamdi Kanu ètí wọ́n jù sí ẹ̀wọ̀n gbére tó sì ti wà ní ìpínlẹ̀ Sokoto ní ọgbà ẹ̀wọ̀n ìpínlẹ̀ ọ̀hún. Ó ní n tó mọ̀ tó dáhùn lójú ni wípé tí Nnamdi Kanu tó bá lè kó ọ̀rọ̀ rẹ̀ jẹ, tó sì búra wípé òun fẹ́ kí àlàáfíà kó jọba lórílẹ̀‐èdè Nàìjíríà, ó lóun gangan lòun yóò ṣáájú nínú àwọn tí wọ́n bá bẹ̀bẹ̀ fún ìtúsílẹ̀, tí wọ́n sì yọ orúkọ rẹ̀ kúrò nínú àwọn ọ̀daràn ní orílẹ̀-èdè yìí. Nígbà tí Sheikh Gumi tí ó mọ̀ ṣe àpẹẹrẹ, ó ní tí Nnamdi Kanu kọ́ ní àkọ́kọ́. Ó ṣe ní àlàyé wípé láyé Shehu Shagari, níṣe ni Shagari ṣe bẹ́ẹ̀ ṣe àforíjì fún Ojukwu lásìkò tó náà pè fún ìdásílẹ̀ ilẹ̀ Biafra. Ó ní láyé Umaru Yar'Adua náà, ó náà ṣe bẹ́ẹ̀ ṣe àmójúkúrò fáwọn agbésùmọ̀mí tí ikọ̀ Niger Delta lásìkò ọ̀hún. Ó ní kí ni ó wàá burú fún òun tó ń jẹ́ Sheikh Gumi yìí tóun ò ní lè bá ìjọba sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Nnamdi Kanu láti yọ̀ǹda rẹ̀ tó bá ṣetán láti jẹ́ kí àlàáfíà kó jọba? Nígbà tí ó tún tẹ̀síwájú, ó ní lásìkò tá a wà yìí lórílẹ̀‐èdè Nàìjíríà, pẹ̀lú báwọn agbébọn ṣe ń pọ̀ yìí, ipá àti ìkúùkù òun kọ́ láàfin mú wọn o, bí kì í ṣe ká bá wọn sọ̀rọ̀ nítùbínùbí, torí pé àwọn náà wọ́n fẹ́ kí àlàáfíà kó jọba. Táwa náà bá fẹ́ kí àlàáfíà kó jọba, ìtùbínùbí òun lọ̀rọ̀ kàn ló sì yẹ tó tí ó yẹ kí a ṣe. Ọlọ́wọ́ bọ́tìnì wa, wọ́n bá mú fọ́nrán rẹ̀ wọlé fún wa báyìí.
But they come for peace. Can you call IPOB for peace? Can you call Boko Haram? Boko Haram, I think the former president has called them for peace and they came. But when it didn't materialize, now it's difficult to call them to peace. So anybody who inclined to peace, I'm with him. Anybody who inclines, I'm telling you, and Nnamdi Kanu now, if he inclines to stop the agitation, the violent agitations and killing of people, and he says he's going to pursue whatever dream he has peacefully, I will be in the forefront trying to see that this man is released, because I should be given an amnesty despite the offenses and atrocities he has committed.
Ẹ káàbọ̀ padà, ìròyìn tẹ̀síwájú báyìí. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo ti tẹ àwọn akẹ́kọ̀ọ́ méjì tán fipá bá akẹgbẹ́ wọn láṣepọ̀ ní ilé ẹ̀kọ́ Adékúnlé Ajásin. Àwọn akẹ́kọ̀ọ́ méjì tí ilé ẹ̀kọ́ Adékúnlé Ajásin ní Àkùngbá Àkókó tán jẹ́ takọtabo ni wọ́n ti ń káwọ́ pẹ̀yìn rojọ́ ní iléeṣẹ́ ọlọ́pàá báyìí, gẹ́gẹ́ bí àlàyé ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo, Olúṣọlá Àyànládé. Ó sọ mímọ̀ wípé arábìnrin tán pé orúkọ rẹ̀ ní Queen Sodo, ẹni ọdún 19, tó náà jẹ́ akẹ́kọ̀ọ́ nílé ẹ̀kọ́ Adékúnlé Ajásin yìí, ó ní ọ̀rẹ́ rẹ̀ ọ̀dọ́bìnrin tó jẹ́ ẹni 20 ọdún tí wọ́n forúkọ bò láṣìírí ló lọ rèé kí sílé nínú ìtàn sì ni wọ́n ti jọ mọ́ra wọn láti ọjọ́ tó ti pẹ́. Nígbà tí ó sì ṣe ọ̀rẹ́ rẹ̀ lóbìnrin ọ̀hún tó fẹ́ ṣe lálejò pẹ̀lú ohun ẹlẹ́rìndòdò, òun ló ti fi àwọn oògùn tó jẹ́ oògùn líle tó ti fi sínú ohun ẹlẹ́rìndòdò náà. Ní kété tí ọ̀dọ́bìnrin ọmọ 20 ọdún ọ̀hún tó jẹ́ akẹ́kọ̀ọ́ tó mu ohun ẹlẹ́rìndòdò náà tán, ó ní kò mọ tó ń ṣe mọ́, tó sì sùn sílẹ̀ ní gbalaja. Ó ní Queen Sodo ló bá lọ rèé ké sí ọ̀rẹ́ rẹ̀ lọ́kùnrin láti ní ìbálòpọ̀ pẹ̀lú ọmọdé, pẹ̀lú ọ̀dọ́bìnrin ẹni 20 ọdún ọ̀hún. Nígbà tí ariwo pọ̀, ó ní àwọn olùgbé agbègbè náà yọjú síbi tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, láti káwọn ènìyàn méjèèjì lórí arábìnrin ọ̀hún ètò fi ipá bá ní àjọṣepọ̀. Báyìí, àwọn méjèèjì ti jẹ́wọ́ pé lóòótọ́ àti lódodo làwọn mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ náà, nígbà tí wọ́n sì ní ìgbésẹ̀ tó tọ́ yóò wà lórí àwọn ènìyàn ọ̀hún. Níṣẹ́ ní iléeṣẹ́ ọlọ́pàá ló wá gba àwọn akẹ́kọ̀ọ́ nímọ̀ràn kán mọ irú ìrìn tí wọ́n mọ̀ rìn àti irú ọ̀rẹ́ tí wọ́n mọ̀ kó kiri lásìkò yìí. Ẹgbìnrin ọ̀tẹ̀rẹ̀ ọba tí ń pàkan lọ̀kan tún rúwé lọ́rọ̀ àwọn olùgbé ìpínlẹ̀ Kwara báyìí. Níṣẹ́ làwọn agbébọn tó ṣe ìkọlù tuntun mìíràn ní ìpínlẹ̀ Kwara. Wọ́n jí ènìyàn 11 gbé nígbà tí àṣìta ìbọn tó ṣe bàbá ya arúgbó kan. Lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ ti Eruku níbi tí wọ́n ti jí olùjọ́sìn 38 gbé kan tó gba ìtúsílẹ̀, níṣẹ́ ní ìlú tó súnmọ́ Eruku yìí tó pè ní Ìsapá ní ìjọba ìbílẹ̀ Èkìtì tí ń ṣe ìpínlẹ̀ Kwara, ó ní òun náà ló tún ti bá ní ó tún ti gba àlejò àwọn oníṣẹ́ láabi agbébọn ọ̀hún níbi tá ti jí ènìyàn 11 gbé lánàá tí í ṣe ọjọ́ 24 oṣù kọkànlá ọdún tá a wà yìí. Nínú àlàyé àwọn tọ́rọ̀ náà sójú wọn, níṣẹ́ náà sọ bí wọ́n wípé àwọn agbébọn náà wọ́n wọnú ìlú pẹ̀lú ogunlọ́gọ̀ màálùú, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle. Lásìkò tán yìnbọn ọ̀hún, wọn là ṣètà àbọ̀n ló lọ rí bá ìyá arúgbó kan lẹ́ni tí wọ́n sì ló wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run báyìí. Lẹ́yìn náà náà tún jẹ́ ènìyàn 11 náà jí wọn gbé níbi tá a ti rí aláboyún àtàwọn ènìyàn méjì tán jẹ́ ẹni tó ń tọ́jú ọmọ lọ́wọ́. Àwọn ènìyàn tán jí gbé náà fi orúkọ wọn léde, tán sì dárúkọ Tàlátù Kàbírù, ẹni 20 ọdún, Tó jẹ́ obìnrin, Magaji, ọmọ ọdún 6 lọ́kùnrin, Kande, ọmọ ọdún 5 lóbìnrin, Hadiza, ọmọ ọdún 10, Mariamu, ọmọ ọdún 6, Saiman, ọmọ ọdún 5, Abiba àti Fatima Yusufu tó ń jẹ́ olóyún, tó fi mọ́ Sarah Sunday àti Lami Fidelisi, ẹni ọdún 23 tó jẹ́ alábíamọ tó ń tọ́jú ọmọ lọ́wọ́, àti Ajá Naala tó náà jẹ́ alábíamọ tí ó ń tọ́jú ọmọ lọ́wọ́. Lásìkò tá a fi ń kórè yín jọ, a kò tí ì rí nǹkan kan gbọ́ o láti ọ̀dọ̀ àwọn aláṣẹ ní ìpínlẹ̀ Kwara. Ẹ̀sìn rántí pé lóòrọ̀ yìí ní iléeṣẹ́ ní ikọ̀ oníròyìn ALF Yorùbá TV láti múròyìn wá wípé àwọn ọlọ́dẹ ìbílẹ̀ wọ́n gbìyànjú láti dènà ìkọlù tó fẹ́ wáyé ní Ìsápá yìí, ṣùgbọ́n ìròyìn fi ń yé wa pé nígbà táwọn ọlọ́dẹ jẹ́rìí wọn lápá abẹ́hùn, ó náà tún lọ sí agbègbè míì nínú ìlú Ìsàpá yìí tí ń ṣe ìjọba ìbílẹ̀ Èkìtì tó ti sọsẹ́ èyí tí wọn ò sì rẹ́nikẹ́ni bí wọ́n léèrè, tí wọn ò sì rí wọn yẹ̀ wọ́n lọ́wọ́ wò. Nípa ti ìtúsílẹ̀ àwọn olùjọ́sìn ní ìpínlẹ̀ Kwara, ìjọba bá àwọn bandits sọ̀rọ̀ nítùbínùbí ni wọ́n fi tú àwọn ènìyàn náà sílẹ̀ o. Iléeṣẹ́ ààrẹ ló ṣe àlàyé bí ọ̀rọ̀ ṣe jẹ́ gan-an. Gẹ́gẹ́ bí àlàyé ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì fáàrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ètò ìròyìn àti ìlànà tá à ń tẹ̀lé, Báyọ̀ Ọ̀nànúgà, lójú mọ́máwòrán Arise TV lẹ́nìí, ibi tá ti ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ lórí àlàyé tá ń ṣe tán bí léèrè wípé bóun náà ṣe tú àwọn olùjọ́sìn 38 tí wọ́n jí gbé ní Eruku, bá ṣe tú wọn sílẹ̀ láì gba nǹkan kan lọ́wọ́ ìjọba àbí láì fi páńpẹ́ òfin mọ́ àwọn agbébọn ọ̀hún. Nígbà tí Ọ̀nànúgà yóò máa ṣàlàyé, ó ní àjọ DSS tó jẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́ àtọmọgúnlẹ̀ yìí, ó ní wọ́n gbá wọn ní iṣẹ́ láabi náà gbá wọn ní kọ́ọ̀lù èyún ìpè tó sì ṣe náà lẹ́yìn pé ká tú àwọn ènìyàn náà sílẹ̀ níbẹ̀ tí wọ́n sì tú wọn sílẹ̀ ní tùbínùbí. Nígbà tí àwọn ènìyàn sì ń ṣe àlàyé lórí ọ̀rọ̀ tí Báyọ̀ Ọ̀nànúgà sọ yìí pé dájúdájú ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n mọ àwọn tí wọ́n ń ṣiṣẹ́ láabi yìí, wọn ò kàn fẹ́ fi páńpẹ́ òfin àbí kàn fi ìyà tó tọ́ jẹ wọ́n ni. Báyọ̀ Ọ̀nànúgà ní bẹ́ẹ̀ kọ́ lọ̀rọ̀ rí o, ṣùgbọ́n tá bá ti lè jáde lẹ́ni tí wọ́n jáde ní jáde àlàáfíà, kò sí pé kí a tó dojú ogun kọ wọ́n mọ́, torí pa gbọ́dọ̀ dóòlà ẹ̀mí àwọn ènìyàn tán bẹ ní àkàtà wọn. Ọlọ́wọ́ bọ́tìnì wa, ẹ bá gbé fọ́nrán rẹ̀ wọlé o, kó ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ fún wa.
That Eruku, Kwara State were rescued.
Well, I think after the incident happened and the DSS and the military were involved in the rescue efforts. I think they got in contact with the bandits to release those people unarmed. And I think finally on Sunday they were able to get them out unarmed.
So they basically know who they are.
Well,
And because when you say rescue them, did they actually physically go there and get them out?
the security the security People, they, well, at the risk of revealing how they do their work, they do have a way of tracking these people. So they know what's going on at any point in time. What sometimes restrains them from going after them is the risk of collateral damage.
Of course.
They go about.
Ẹ káàbọ̀ padà. Tí bàbá tó ní ìbálòpọ̀ pẹ̀lú àwọn ọmọ bíbí inú rẹ̀ ládìtà ń sọ ọ́, ìyá kan tó rèé tó ní ìbálòpọ̀ abo sí abo pẹ̀lú ọmọ bíbí inú rẹ̀ ní ìpínlẹ̀ Delta. Nínú àlàyé tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Delta, Bright Edafe, tó fi sójú òpó ayélujára ibẹ̀ ló ti ń ṣe ní àlàyé pẹ̀lú arábìnrin tí wọ́n pe orúkọ rẹ̀ ní Tracy Nwoeze, lẹ́ni tí wọ́n fi páńpẹ́ òfin mú pé ó ní ìbálòpọ̀ abo sí abo pẹ̀lú ọmọ bíbí inú rẹ̀. Ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n bá wa ṣe àfihàn fọ́nrán rẹ̀ etí ń ṣe àlàyé kíkún nípa bí ìṣẹ̀lẹ̀ náà bí ó ṣe jẹ́. Tẹ́mi àyànfẹ́ sì máa fi fọ́nrán ọ̀hún ṣe ìdágbére wípé ó dàbọ̀ fún ti àsìkò yìí.
What's your name?
Tracy Wilson.
Tracy Wilson.
Yes, sir.
You saw, you know why you are here.
Yes, sir.
And you are aware of the video that you have seen, and some of us have seen it too.
Yes, sir. Yes, sir.
Please, on your own, narrate what was happening on that video.
My child was sucking my breast. I have the video of naked picture where my daughter was naked and me was naked. So she was touching her vagina.
She was touching her vagina and her continue.
Yes, sir. Then, God.
Be free now.
She was touching her vagina.
Okay, if you cannot describe that video, describe what you have been doing with your daughter that made you to be here today.
I've been abusing her.
In what way?
Touching her vagina.
You touch her vagina too.
Yes, sir.
Are you aware that her hymen has been broken, that she's no longer a virgin at 3?
Yes, sir.
You are aware? Whose child is she?
Yes, sir. She's my daughter.
When did you give birth to her?
October.
October when?
2020, 21st.
Okay, it's okay. How long have you been practicing this with your daughter?
Since 8 months.
Okay, openly, naturally, just tell me, do you practice lesbianism? Is a yes or no question?
Yes, sir. Yes, sir.
Yes. So is that why you are practicing it with a little girl of 3 years?
Yes, sir.
Yes. So what fun and pleasure do you derive from it?
Nothing, sir.
Huh?
Nothing, sir.
Please, now that you are here, just tell us how you feel.
I feel so bad. I feel disappointment.
Me, I'm not seeing you like someone that is actually feeling bad.
I feel so bad. Yes, sir, I feel. I'm so disappointed. I'm not supposed to be a mother.
Now, you are aware that at 3 she's no longer a virgin.
Yes.
ALF Yorùbá TV.